Orí ìyá mi ṣègbè mí o, orí ìyá mi ṣègbè mí, òmìnira mo gbà tó fẹ́ di ìnira o, orí ìyá mi ṣègbè mí. Bí wọ́n ní borí pẹ́ nílẹ̀ àdìrẹ, ọdọọdún làrórógbó, ọdọọdún lára wùsà, ọdọọdún lára mọ́bì, ó dájú lórí àtẹ. Ọdún kan ò ní lọ kọ́hún bí mọ́lẹ̀ o, àmọ́ tòtítọ́ o, òmìnira alágbà, òmìnira ló wá fẹ́ kó bá wa. Òmìnira alágbà ṣé kò tí wàá domi ìnira? Bí náà bá kó àfẹ́ rú bójú, bọ́gẹ̀dẹ̀ bá kó àfọmọ́ tí ẹ̀rọ kò ní. Ọjọ́ ọ̀la òmìnira tá a lágbà, báwo ni yóò ti ṣe rí? Báwo lẹ ti ṣe ṣe é sí o, tómìnira òfin ní dominira ọjọ́ ayé gbogbo? Òmìnira la fẹ́ o, ẹ̀jẹ̀ àrómìnira wà lù, ẹ bá wa tún ọjọ́ ọ̀la wa ṣe.